Pipe lẹ́nà, pipe lẹ fi ṣe channel. Ẹ wá guide omi wa, ẹ jẹ́ kómi ó lọ. Omi ti dà wá láàmú o. Ẹ wọlé, ẹ wọlé tẹ̀ ń kọ́, ẹ wọlé tẹ̀ ń kọ́ tẹ̀ fi dà wá láàmú.
Ibi báyìí, orí bíbá yìí, kí mọ́tò lè máa cross láti
Ṣé ti rí? Ṣé ti rí? Ẹ ti rí? Ṣé ti rí? Ẹ wá lọ pipe. Ẹ wò ó wò, ẹ wo pipe, ẹ wo pipe méjì, ẹ wo pipe méjì nítorí gbà lọ. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí báyìí? Wọ́n ti block ẹ̀, wọ́n ṣí ni o, wọ́n ti tì tẹ́lẹ̀ o.
They should come and unblock irrigation.
Ẹ ti rí? Ẹ wo tán ṣe, ẹ wo tán ṣe o. Sanwó-Olú, ìlú ẹ̀ la wà yìí o. Ìlú bàbá ẹ̀ bàjẹ́ lọ o. Láìkú rẹ̀, ìlú bàbá rẹ̀ bàjẹ́ lọ. Sanwó-Olú, ìlú bàbá ẹ̀ bàjẹ́ lọ. Ìgàdúgbọ̀ràn, Ìgà Akínlolú ọba of Lagos rẹ̀ o. Ìgà Akínlolú ọba of Lagos, ó bàjẹ́ lẹ́wọ́ ẹnu pipe tẹnu kalẹ̀ lẹ̀ tí gbogbo mi Lagos Island gbà lọ, tí gbogbo mi Lagos Island gbà lọ lélẹ́yìí o. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe, ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe. Sanwó-Olú, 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 ẹ wo lé tẹ̀ kọ́, ẹ wo lé tẹ̀ kọ́, ẹ wo lé tẹ̀ kọ́ tẹ̀ fi bàlú jẹ́. Ẹ wo lé tẹ̀ yí, ẹ wo gbogbo mi tẹ̀ ń block tẹ̀ fi bàlú jẹ́. Ẹ wo gbogbo mi tẹ̀ ń block. Ẹ ń gbowó lọ́wọ́ wa, à ń sanwó sọ̀, à ń sanwó ilé, à ń sanwó ọ̀tọ̀. Àwọn ikọ́ ẹnu wa tọ́lọ̀ fún wa, à ń sanwó rẹ̀ fún yín. Ẹ dẹ̀ ń bàlú jẹ́. Ìgàdùn kan rẹ̀, ìgò ọbọ̀ Akínlolú of Lagos rẹ̀ o, ó ti bàjẹ́ o. Ìlú tó lọ́ba tó níjòyè, Akínlolú of Lagos.